Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 14 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Galadima ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀ lára àwọn tí ààrẹ Muhammadu Buhari fún lámì ẹ̀yẹ ló yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí. Agbẹjọ́rò Nnamdi Kanu ti ń jẹ́ kó di mímọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pé bí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà bá kọ̀ láti fi Nnamdi Kanu sílẹ̀, àwọn yóò gbé ìgbésẹ̀ míì o. Àjọ ASUU ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ìjọba àpapọ̀ tí ì dá wọn lóhùn lórí gbogbo ohun táwọn ń béèrè fún. Ìjọba ìpínlẹ̀ Zamfara mà ti kéde ìséde báyìí ní àwọn ìjọba ìbílẹ̀ bíi mẹ́ta ní ìpínlẹ̀ náà látàrí ìwà ìgbésùnmọ̀mí èyí tó ń bá wọn fínra lápè. Àwọn agbésùnmọ̀mí ya wọ ibì kan ní ìpínlẹ̀ Sokoto níbi tí wọ́n ti padà pa ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò níbẹ̀ pẹ̀lú tí wọ́n ṣe jí ẹmọ míì léyìí tí ó jẹ́ ọmọ aṣojú-ṣòfin gbé lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àwọn tí ó jẹ́ Fúlàní darandaran bíi 20 ni àwọn kan mà ti jí gbé báyìí ní ìpínlẹ̀ Plateau. Àwọn ọlọ́pàá ti fọwọ́ òfin mú àwọn akọ̀ròyìn lẹ́yìn tó bọ́ta ṣe ìfẹ̀hónúhàn lónìí ní ìpínlẹ̀ Kwara o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe alákòóso Kwasi Kwarteng ló ti padà kọ̀wé fipò sílẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ti padà yọ kúrò lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí alákòóso lórílẹ̀‐èdè Bìrìtìkó. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá Guardiola ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé kí àwọn tí ó jẹ́ wọ́n fẹ́ràn ikọ̀ Manchester City má ṣe retí ohunkóhun léyìí tí yóò yàtọ̀ púpọ̀ nínú aré bọ́ọ̀lù léyìí tí wọ́n yóò gbá lọ́jọ́ Sunday o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Galadima ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn tí wọ́n mọ ààrẹ Muhammadu Buhari tí ó fún ní ohun tó ní ṣe pẹ̀lú àmì ẹ̀yẹ nílẹ̀ yìí ló jẹ́ kí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí o. Ẹni tí ń ṣe Buba Galadima sọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbà tó nàka àléébù sí irú ìgbésẹ̀ lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari náà gbé o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn kan lẹ́yìn tí iye wọn tó 470 níye ní ààrẹ Muhammadu Buhari mà ti fún lámì ẹ̀yẹ báyìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Galadima wa ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé láàrin àwọn 470 náà, àwọn lẹ́yìn tí ó tó bí 100 nínú wọn ló yẹ kí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí o, látàrí àwọn ìwàkiwà lẹ́yìn tó pọ̀ púpọ̀ lọ́wọ́ wọn. Galadima ló jẹ́ kí èyí di mímọ̀ báyìí ní dédé àkókò tó ń sọ̀rọ̀ lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà lóde lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló máa fẹ́ràn oyè jíjẹ púpọ̀ nílẹ̀ yìí, bẹ́ẹ̀ tí wọ́n ti gbọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣèlú sí ẹ̀gbẹ́ kan. Wọ́n pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú títú ìlú ṣe púpọ̀ púpọ̀ ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti padà fi ìpágbádànù sáwọn, bẹ́ẹ̀ sì rèé tí wọ́n wá mọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kíkówó jẹ àti àwọn ìwà burúkú míì mọ́ra tó sì ń wú kíní ọ̀hún níwà o. Ó pé bá wo ọ̀pọ̀lọpọ̀ lára àwọn léyìí tó yẹ kí wọ́n fún ní àmì ẹ̀yẹ ní àwọn tó ti ṣiṣẹ́ fún ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó sì ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, bẹ́ẹ̀ tí àjọ EFCC tòun ti ICPC ò rí ìwà burúkú kankan lọ́wọ́ wọn. Ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Nnamdi Kanu ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti tètè tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ torílẹ̀‐èdè yìí.
Ẹni tí ń ṣe agbẹjọ́rò náà, ìyẹn Mike Ozekhome, ló ń jẹ́ kó di mímọ̀ báyìí lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ gíga kan lẹ́yìn tó ń bẹ nílùú Àbújá ti gbé ìgbẹ́jọ́ kalẹ̀ wípé kí wọ́n tètè fi Mazi Nnamdi Kanu sílẹ̀ láti máa lọ láyọ̀ àtàláfíà o. Ó wá sọ̀rọ̀ náà jáde wípé ó pọn dandan báyìí kí àjọ DSS tó ń ti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tètè yọwọ́ kí là ń kó wàhálà wọn kúrò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú fímú ẹni tí ń ṣe Nnamdi Kanu náà sí àkàtà wọn. Ó tẹ̀wájú pé òun ti gbọ́ ìròyìn lẹ́yìn tí ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ nílẹ̀ yìí, bẹ́ẹ̀ pẹ̀lú ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà nílẹ̀ wa Nàìjíríà, tó ń sọ wípé àwọn ò ní fi Nnamdi Kanu náà sílẹ̀ o. Ó wá tẹ̀wájú lọ́wọ́lọ́wọ́ báyìí wípé àwọn ti tán láti rí pé àwọn náà tún lọ sílé ẹjọ́ bí ìjọba àpapọ̀ náà bá ti lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Àjọ ASUU ti jẹ́ kó di mímọ̀ báyìí fún ọmọ Nàìjíríà pé ìjọba àpapọ̀ nílẹ̀ yóò tí ì dá wọn lóhùn gbogbo ohun táwọn ń béèrè fún, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ti padà so ìyanṣẹ́lódì kọ̀ mọ́gi báyìí o. Wọ́n tẹ̀wájú ní ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n fi léde láti ẹnu ààrẹ pátápátá fún ẹgbẹ́ náà, ìyẹn Emmanuel Osodeke, lẹ́yìn ìgbà tí wọ́n jókòó ṣe ìpàdé kan pọ̀ wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọn ò tí ì dá wọn lóhùn o. Wọ́n pé látàrí bí ilé ẹjọ́ ti ṣe gbé ìgbẹ́jọ́ kalẹ̀ wípé kí àwọn wọlé padà ló jẹ́ pé ìgbìmọ̀ ìṣàkóso ti àjọ ASUU náà ní láti tètè dá ilé ẹjọ́ lóhùn o. Wọ́n pé ó pọn dandan báyìí kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè rí wípé wọ́n dá àwọn lóhùn o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan léè tó ń ṣe pẹ̀lú ti UTAS àti sísanwó fún àwọn tí ó jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ fáfitì nílẹ̀ yìí pẹ̀lú àwọn nǹkan míì léè tí àwọn fi wọ́n sí lọ́dún 2009 ló jẹ́ pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ò tiẹ̀ tí ì ṣe ọ̀kan bẹ̀ rárá àti rárá ni. Ìjọba ìpínlẹ̀ Zamfara mà ti kéde ìséde báyìí náwọn ìjọba ìbílẹ̀ bíi mẹ́ta látàrí ìgbésùnmọ̀mí léè tó ń bá wọn fínra lápè níbẹ̀ o. Ìjọba ìpínlẹ̀ Zamfara lónìí gangan ló padà wá kéde báyìí wípé àwọn ìjọba ìbílẹ̀ bíi mẹ́ta kan yóò jẹ́ títì pa báyìí, bẹ́ẹ̀ ẹnikẹ́ni ò ní máa lọ tàbí bọ̀ níbẹ̀ o. Wọ́n pé àwọn ìjọba ìbílẹ̀ mẹ́ta náà òun la mọ̀ sí Anka, Bukuyum tòun ti Gúnmi lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Zamfara náà o. Wọ́n pé látàrí bí wàhálà tòun tí àwọn agbésùnmọ̀mí náà ti ṣe ń ṣẹṣẹ́ níbẹ̀ ló jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ fún àwọn. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹnu ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ní ìpínlẹ̀ náà, ìyẹn Alhaji Ibrahim Dosara, ní òní o, wípé ọ̀rọ̀ náà ó jẹ́ ohun ìbànújẹ́ fún àwọn láti sọ fún àwọn ọmọ Nàìjíríà wípé àwọn ti padà tilẹ̀kùn àwọn ìjọba ìbílẹ̀ bíi mẹ́ta kan pa báyìí látàrí wàhálà lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí ń fojú wọn rí níbẹ̀ o. Wọ́n pé àwọn ìlú lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí náà wà tó sì ń ṣe wàhálà tó ń ti ìdààmú níbẹ̀, òun náà ni a mọ̀ sí Yàkọ̀fọ́jì, Birnin Tudu, Rini, Gora Namaye àti àwọn ìlú míì lọ́lọ́kan òjọ̀kan o. Wọ́n pé kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ojúnà ojúnà lẹ́yìn tó ń bẹ níbẹ̀ làwọn agbésùnmọ̀mí ọ̀hún ti gbàjọba níbẹ̀ o, àti àwọn bòmíì lẹ́yìn tó pé wàhálà ń bẹ ńbẹ̀. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ náà làwọn wá ń pàṣẹ fún lọ́wọ́lọ́wọ́ báyìí láti má ṣe jáde sọ wípé àwọn fẹ́ jókòó ṣe ìpàdé kankan látàrí bí àwọn agbésùnmọ̀mí náà ṣe lo àǹfààní lọ láti wá jí wọn gbé. Kódà wọ́n tẹ̀ wájú wípé àwọn ò fẹ́ rẹ́nikẹ́ni lẹ́yìn tí yóò jáde jókòó, wọn yóò wá pọ̀ bíríkótó bìrìkòtó ní ìpínlẹ̀ náà láti máa ṣe ìpàdé kankan látàrí bí àwọn ti ṣe ń bẹ̀rù kí àwọn agbésùnmọ̀mí tún máa wá ṣọṣẹ́ níbẹ̀. Àwọn agbésùnmọ̀mí ti padà pa ẹ̀ṣọ́ aláàbò kan báyìí, jí ọmọ aṣòfin kan gbé ní ìpínlẹ̀ Sokoto. Ìròyìn ti léde báyìí wípé fìjìláńtẹ́ kan léè tó kọ̀ ń jẹ́ Malam Bakwai, òun gan ló ti padà di pípa báyìí lẹ́yìn ìgbà tí àwọn agbésùnmọ̀mí kan ṣàdédé ya agbò kan tí a mọ̀ sí Goronyo ní ìpínlẹ̀ Sokoto. A gbọ́ wípé wàhálà náà ṣẹ̀ ní dèdé àkókò tí wọ́n ya wọbẹ̀, bẹ́ẹ̀ tí wọ́n tún ṣe ẹlòmíín léṣe tí a mọ̀ sí Bello Rimawa o. Wọ́n pé kódà ọmọ ẹni tí ń ṣe aṣòfin kékeré Léyìí tí ó ń bẹ ní ìpínlẹ̀ náà, tó sì jẹ́ aṣòfin tó ń ṣojú agbègbè Goronyo ní ilé-ìgbìmọ̀ aṣòfin kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹni tí a mọ̀ sí Farouk Ahmadu Rimama, ló jẹ́ pé má ti jí ọmọ rẹ̀ gbé báyìí o, ìyẹn Mustapha. Àgbọ̀ wípé ọmọ náà ní ojú ọmọ ọdún 18 lọ. Ìròyìn ti léde báyìí wípé dédé aago 4 ìrọ̀lẹ́ ní ọjọ́ Wednesday, ìyẹn nínú oṣù tí a wà yìí, ní àwọn agbésùmọ̀mí ọ̀hún ṣàdédé ya wọbẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n sì jí ọmọ náà gbé o. Ẹni tí ń ṣe alága fún ìjọba ìbílẹ̀ náà, ìyẹn Abdulwahab Goronyo, ti jẹ́ kí ọ̀rọ̀ náà di mímọ̀ báyìí pé lóòótọ́ ni àwọn agbésùmọ̀mí náà ya wọbẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n jí ọmọ aṣòfin náà gbé. Àwọn tí ó jẹ́ adaran bíi 20 níye ló mà ti padà di jígbé báyìí ní ìpínlẹ̀ Plateau. Ẹni tí ń ṣe alága fún àjọ Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, ìyẹn MACBAN, ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn agbésùmọ̀mí náà ń jí àwọn náà gbé o. Ẹni tí a mọ̀ sí Mohammed Nuru, tí í ṣe alága fún àwọn tí ó jẹ́ adarandaran náà, ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ wọn léè tó tó bíi 20 níye ni àwọn agbésùmọ̀mí náà ti padà jí gbé láàrin ọ̀sẹ̀ kan o. Ó pé wàhálà náà ló ṣẹ̀ o ní ìgbà tó yẹ pé àwọn bẹ̀rẹ̀ sí ní máa wo iye ọmọ léè tó kù láàrin àwọn. Ó sọ̀rọ̀ náà jáde ní ìlú Jos ní ìpínlẹ̀ Plateau ní dèédé àkókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ o. Ó pé kódà ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn ò kí ń lè kó màálù lọ jẹ̀ mọ́ látàrí bí àwọn ṣe ń bẹ̀rù àwọn agbésùmọ̀mí léè tó yẹ pé wọ́n ń ṣe wàhálà bẹ́ẹ̀ wọ́n ń ṣe ìkọlù sí àwọn lápè. Ó tẹ̀wájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn agbègbè tí a mọ̀ sí Jos South, Jos East pẹ̀lú Bokos àti Wase ló yẹ pé wàhálà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó sì jẹ́ wípé ìpínlẹ̀ náà ó ti fẹ́ wà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí o. Ó tẹ̀wájú pé pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò míì ní àwọn fi rí àwọn màálù léè tó tó bíi 500 níye gbà padà lọ́wọ́ àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí tí wọ́n jí àwọn màálù wọn gbé ní àwọn àgbè kan ní Wàsíù. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí pé àwọn tó dá àwọn màálù náà ní ìpínlẹ̀ Borno tóun ti ìpínlẹ̀ Yobe o. Ó ní kíní ọ̀hún yà wọ́n lẹ́nu gidi gan ni. Ọ̀gá àgbà náà ló wá tẹ̀wájú báyìí pé ìjọba ìbílẹ̀ Wàsí ló yẹ pé àwọn agbésùmọ̀mí ti gbàjọba ń bẹ̀ o, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ń ṣe fún àwọn tí ó jẹ́ ọmọ ìpẹ́nu náà. Ó wá ń rọ ìjọba ìpínlẹ̀ náà láti gbé ìgbésẹ̀ rí wípé wọ́n gba àwọn ọmọ tí ó jẹ́ Fúlàní náà padà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Ó pé ìwọ́n tó bíi 20 níye. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó wà ní ìpínlẹ̀ náà, ìyẹn DSP Alfred Alabo, ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ò tí ì gbọ́ nǹkan lórí ọ̀rọ̀ náà, àmọ́ òun mọ̀ wípé oríṣiríṣi ọ̀rọ̀ náà ni yóò máa lọ sí ọ̀dọ̀ àwọn DPO léyìí tó wà ní àwọn agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà mú àwọn tí ó jẹ́ òǹkọ̀ròyìn bíi méjì kan látàrí pé wọ́n jáde láti ṣe ìfẹ̀hónúhàn o. Ìròyìn ti léde báyìí wípé àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ló mà ti fọwọ́ òfin báyìí mú àwọn tó jẹ́ akọ̀ròyìn bíi méjì kan láàrin àwọn akọ̀ròyìn yòókù lẹ́yìn tí wọ́n bọ́ta láti ṣe ìfẹ̀hónúhàn látàrí bí iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kwara náà ti ṣe mú àwọn akọ̀ròyìn bíi méjì láàrin wọn tẹ́lẹ̀ rí. A gbọ́ báyìí wípé àwọn akọ̀ròyìn méjì kan ní iléeṣẹ́ ọlọ́pàá náà ti kọ́kọ́ kọ̀wé pè tẹ́lẹ̀, ìyẹn Dáre Akọgun tó ń ti Abdulrasheed Akọgun báyìí wípé wọn yóò jẹ̀bi ẹ̀sùn kan lẹ́yìn tí gómìnà ti ìpínlẹ̀ náà fi kàn wọ́n. A gbọ́ wípé ẹni tí ń ṣe akọ̀wé fún gómìnà náà, ìyẹn Rafiu Àjàkáyé, ló kọ́kọ́ ìwé kan sí àwọn tí iléeṣẹ́ ọlọ́pàá láti tètè fọwọ́ òfin mú àwọn akọ̀ròyìn méjì náà o. Àwa gbọ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn méjèèjì ni wọn yóò gbé lọ sílé ẹjọ́ lónìí, àmọ́ látàrí èyí ló fà á kí àwọn akọ̀ròyìn náà bọ́ta láti ibẹ̀ sí ní máa ṣe ìfẹ̀hónúhàn o. Wọ́n pé kódà àwọn ọlọ́pàá lè tó ń bẹ ní ìpínlẹ̀ náà ni wọ́n bọ́ta tó sì bẹ̀rẹ̀ sí ní máa tẹ tàjútàjú sí wọn lójú. Wọ́n pé àwọn yòókù wọ́n sá fún ẹ̀mí wọn. Bẹ́ẹ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá padà fọwọ́ tó àwọn méjì láàrin àwọn tí ó jẹ́ ọ̀gá ọlọ́pàá fún ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Àjàyí Ọ̀kásánmi, ló padà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ làwọn ti padà fọwọ́ òfin mú àwọn méjì kan láti ẹgbẹ́ wọn ń da ìlú rú ní ìpínlẹ̀ náà o. Ó pé àwọn ti ṣọwọ́ òfin mú wọn náà látàrí pé wọ́n bọ́ta wá ṣe ìfẹ̀hónúhàn lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ náà ti padà fọwọ́ òfin mú àwọn méjì kan tẹ́lẹ̀ rí Léyìí tó yẹ pé wọ́n sọ̀rọ̀ lòdì sí gómìnà náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Bìrìtìkó ti padà yọwọ́ kílàńkó alákòóso Kwasi Kwarteng kúrò gẹ́gẹ́ bí alákòóso báyìí lórílẹ̀-èdè náà o. Ìròyìn kan ti léde báyìí wípé ẹni tí ń ṣe olóòtú àgbà lórílẹ̀-èdè Bìrìtìkó, ìyẹn Liz Truss, ló ti pa á láṣẹ báyìí wípé kí alákòóso Kwasi Kwarteng kó tètè yára fiṣẹ́ sílẹ̀ o lórí àwọn ọ̀rọ̀ kan léyìí tó ti ń jẹyọ lórílẹ̀-èdè náà. A gbọ́ wípé ẹni tí ń ṣe Kwasi Kwarteng náà gbọ̀ngàn ni alákòóso lẹ́yìn tí ó lo ìgbà tó kéré jùlọ gẹ́gẹ́ bí alákòóso ní agbègbè náà lẹ́yìn ìgbà tó gba ìjọba lọ́wọ́ ẹnìkan o. A gbọ́ wípé wàhálà náà ló ṣẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn owó kan lẹ́yìn tí wọ́n ń ṣe àgbékalẹ̀ rẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin. Ọ̀rọ̀ náà ló ya lẹ́nu púpọ̀ púpọ̀ lẹ́yìn ìgbà tí ìròyìn náà ṣe àfihàn wípé ẹni tí ń ṣe alákòóso Kwasi Kwarteng láti padà ní kó fiṣẹ́ sílẹ̀ báyìí látọwọ́ Liz Truss pé kó máa lọ́lé rẹ̀. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá Guardiola ti ikọ̀ Manchester City ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé kí àwọn tó jẹ́ alátìlẹyìn bẹ́ẹ̀ àwọn olólùfẹ́ ti ikọ̀ Manchester City kó má ṣe retí ohunkóhun léyìí tí yóò yàtọ̀ púpọ̀ púpọ̀ yàtọ̀ sí ohun tó ti ń rí tẹ́lẹ̀ o. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó jẹ́ pé ikọ̀ Manchester City yóò máa wàá kò báyìí pẹ̀lú Liverpool. Ó sọ̀rọ̀ náà wípé bí àwọn bá tiẹ̀ wulẹ̀ wàá kò tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò ní pé kí ikọ̀ Liverpool náà kó wá padà já wá sílẹ̀ o tàbí kí nǹkan kan padà ṣẹlẹ̀ sí wọn. Ó pé àwọn ní àwọn ńlá dìde báyìí. Tẹ̀ bá gbàgbé, ikọ̀ Liverpool ló jẹ́ wípé wọ́n ti ń gbìyànjú báyìí so mọ́ra láti rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní kojú ti Manchester City nínú ààrẹ léyìí tí wọ́n yóò gbàǹjọ Sunday náà o. Akọ́nimọ̀ọ́gbá náà wá jẹ́ kó di mímọ̀ báyìí pé kí àwọn olólùfẹ́ wọn kí wọ́n fi tayọ̀tayọ̀ kí wọ́n fi wà lẹ́yìn wọn o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Galadima ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ lára àwọn tí ààrẹ Muhammadu Buhari fún lámì ẹ̀yẹ ló yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí. Agbẹjọ́rò Nnamdi Kanu ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pé bí wọ́n bá kọ̀ láti dá ilé ẹjọ́ lóhùn nípa fífi Nnamdi Kanu sílẹ̀, òun yóò gbé ìgbésẹ̀ míì. Àjọ ASUU ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yóò tí ì dá wọn lóhùn gbogbo ohun táwọn ń béèrè fún. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti padà yọwọ́ kílàńkó alákòóso Kwasi Kwarteng kúrò báyìí lẹ́nu iṣẹ́. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá Guardiola ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé káwọn èèyàn má ṣe retí ohunkóhun léyìí tí yóò yàtọ̀ púpọ̀ nínú ikọ̀ ti Manchester City nígbà tí wọ́n yóò bá máa wákò pẹ̀lú ti Liverpool. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà mí ò, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.